Nígbà tó ń sọ̀rọ̀ nípa àkòrí náà tó pè ní "Níní Ètò Ìṣèjọba Àwaarawa ní Orílẹ̀-èdè Nàìjíríà: Ipa Àwọn Akọ̀ròyìn àti Ìlapa Èyí tí Wọ́n Yẹ Kí Wọ́n Tẹ̀lé", Olùdámọ̀ràn Àgbà Pàtàkì fún Igbákejì Ààrẹ lórí Ìròyìn àti Ìkànsíra-ẹni Láolú Àkàndé, ẹni tí ó sọ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ náà lórí Zoom, ṣàfihàn àwọn ìlapa à ń tẹ̀lé fún àwọn akọ̀ròyìn èyí tí yóò mú kí ìròyìn wọn jẹ́ èyí tí ó kún rẹ́rẹ́, tí kò figbá kan bọ ọ̀kan nínú, tí ó sì gbé ògo àti ẹwà akọ̀ròyìn jáde gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú àwùjọ. Nígbà tí ó ń sọ̀rọ̀ nípa ọ̀nà tí àwọn akọ̀ròyìn fi lè rí pé wọ́n ṣiṣẹ́ wọn láì ní kọ́nú-ńkọ́họ, ó rọ àwọn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ àwọn iléeṣẹ́ ìròyìn láti gba àwọn akọ̀ròyìn láàyè láti ṣiṣẹ́ wọn bó ti tọ́ gẹ́gẹ́ bí wọ́n ti jẹ́ ojúkálé ojúkákò fún àwùjọ, ní pàtàkì bí ètò ìdìbò gbogboògbò ọdún 2023 ti ń súnmọ́lé. Ọ̀gbẹ́ni Àkàndé ṣàpèjúwe ipa tí kò dára èyí tí ìròyìn lórí ẹ̀rọ ayélujára ń ní, èyí tí ó sì ń mú kí ewu kó máa bá iṣẹ́ akọ̀ròyìn. Ó wáá rọ àwọn akọ̀ròyìn náà láti yàgò fún gbogbo ìwà èyí tí ó lè ba orúkọ ẹgbẹ́ ọ̀hún jẹ́. Alága ẹgbẹ́ àwọn akọ̀ròyìn lóbìnrin NAWOJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Mọ́dúpẹ́ọlá Ṣóbùkọ́lá, àti àwọn mìíràn sọ pé àkòrí náà bágbà mu ní pàtàkì bí ètò ìdìbò gbogboògbò ti ń súnmọ́lé. Ṣáájú ni ẹgbẹ́ àwọn akọ̀ròyìn lóbìnrin ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ọ̀hún ti ṣe ètò ọ̀rọ̀ nípa ìlera, àyẹ̀wò ìlera ọ̀fẹ́ fún àwọn ará ìlú ní gbọ̀ngàn ti ìwé ìròyìn tó wà ní Òkèléwó, Abẹ́òkúta. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.